Òpùrọ́ ń gbinlá, oníwàyó ń gbin gbàdo. Òpùrọ́ ń gbinlá o, oníwàyó ń gbin gbàdo. Sínú oko tálábòsí máa dá o. Sínú oko tálábòsí máa dá o. Àtẹ̀gìrì àtajá yín, ìyẹn ẹ̀ràn ìkookò o. Òpùrọ́ ń gbin ilá, oníwàyó ń gbin àgbàdo. Àwọn méjèèjì wá ń gbìn sí inú oko tí alábòsí dá. Àwọn baba ńlá wa l'Ékòó ni wọ́n máa ń dá orin yẹn pé òpùrọ́ ń gbinlá, oníwàyó ń gbin àgbàdo. Àwọn méjèèjì ń gbìn sí inú oko tí alábòsí dá. Tẹ́ bá ṣàkíyèsí, ó ti pé 4 months tí Bọ́lá Ahmed tó pera ẹ̀ ní Tinubu tó ti kó ẹrù ẹ̀ kúrò ní Èkó ní Nàìjíríà, tó kó wá sí London, níbi tí ó ti ń compete pẹ̀lú Madam Tussauds. Òun náà wá sọ̀rọ̀ ẹ̀ di Papa Tussauds. Wọ́n ń fi owó wo Madam Tussauds, bẹ́ẹ̀ náà ni wọ́n ti wá ń fi owó wo Bọ́lá Ahmed, ìyẹn tó pera ẹ̀ ní Tinubu alias Papa Tussauds. Mama Tussauds wà ní Baker Street by Marylebone. Bọ́lá Tinubu wà ní Cavendish by Great Portland, ìyẹn náà by Marylebone ni. So àti ní Madam Tussauds ní ọwọ́ ọ̀tún, àti wá ní Papa Tussauds náà ní ọwọ́ òsì. Mo sọ fún Bọ́lá Tinubu, mo kìlọ̀ fún, mo ní kó gbé ẹsẹ̀ kúrò ní ọrùn wa ní Èkó, tí ó bá fẹ́ kí Èkó kó òun, tí ó fẹ́ kí Èkó kó tọmọtọmọ. Ṣùgbọ́n Ọlọ́run bá ti bá wa ṣe, àwọn ìyá ti lé lọ. Lójú tiyín ó lè jọ ojú lásán, ṣùgbọ́n àwa tá wà ń di ọ̀rọ̀ ẹ̀, a mọ̀ pé kò kí ń ṣe ojú lásán. Tẹ́ bá ṣàkíyèsí, àwọn òpùrọ́ àti àwọn alábòsí àtoníwàyò ẹgbẹ́ wọ́n circulate fídíò kiri pé Bọ́lá Tinubu ti dé sí Nàìjíríà. Bọ́lá Tinubu ò níbi kankan lọ, ẹ̀yìn odi ló máa kú sí, ẹ̀yìn odi òun ló máa kú sí. Gbogbo fídíò tẹ́ rí tí wọ́n circulate yẹn, fídíò àkọ́kọ́, ìgbà tó lọ sí Kánò tí ó bọ́lẹ̀ nínú plane, òun ni fídíò àkọ́kọ́ tẹ́ rí yẹn tí wọ́n circulate kiri yẹn. Ṣe rí fídíò ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí Arẹ́gbẹ́ṣọlá tó yìí wà ní orí oyè as governor, tí Bọ́lá Tinubu kọ́kọ́ lọ ṣe operation ẹsẹ̀, tí àwọn Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n lọ welcome ẹ̀, òun ni the second video tẹ́ rí. Ṣùgbọ́n tí ẹ bá gbà mí gbọ́, ẹ lọ wo fídíò yẹn, kẹ́ bèrè ní ọwọ́ Arẹ́gbẹ́ṣọlá pé ṣé ó ti fi iṣẹ́ mínísítà lẹ̀ ní débi pé ó lọ ń welcome Bọ́lá Tinubu. Tẹ́ bá tún wo fídíò yẹn dáadáa, ẹ rí kábíyèsí onírù èyí tí gbogbo ayé ń fẹ́, ìyẹn Akeem Àjàsà, babolóyè Akeem Àjàsà, òun náà wà nínú fídíò yẹn. Kẹ́ bèrè lọ́wọ́ kábíyèsí onírù, ìyẹn Akeem Àjàsà, pé ṣé ajá yìí náà ti padà sí di èébì ẹ̀ ni débi pé ó lọ ń welcome Bọ́lá Tinubu? Torí fídíò tí wọ́n circulate kiri, Akeem Àjàsà náà wà ń bẹ̀. Ṣùgbọ́n èmi mọ̀ pé babolóyè Akeem Àjàsà kò sínú ẹni tí ó lè lọ welcome Bọ́lá Tinubu, torí Bọ́lá Tinubu da ilẹ̀ Akeem Àjàsà ni. Tẹ́ bá wo fídíò náà.
He made another stop outside, came down from his vehicle, and spoke again to the media, describing rumors that he was seriously ill as unfounded.
I thank Nigerians for their prayers and thank many of my well-wishers who are overwhelmingly concerned. They were concerned about
Ṣe rí fídíò yẹn? Very old video ni o, very old video. Arẹ́gbẹ́ṣọlá wà ń bẹ̀, babolóyè Akeem Àjàsà náà wà ń bẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Akeem Àjàsà ò lè padà sídìí èébì ẹ̀, tìtorí pé fídíò yẹn ti pẹ́, wọ́n kàn circulate ẹ̀ ni pé Bọ́lá Tinubu ti padà sí Nàìjíríà. Bọ́lá Tinubu kò ní ibi tí ó ń lọ, kò níbi tó ń lọ, torí a kìlọ̀ fún pé kó yọ ọwọ́, kó yọ ẹsẹ̀. Àwọn aláàfáà ẹ̀ náà dẹ̀ kìlọ̀ fún wọn ní kó tó lè rí ìwòsàn, kó lọ túbá.
Lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣẹ̀, látòrí Fúnṣọ́ Williams ni títí tó fi dórí Babolóyè Akeem Àjàsà, pé kó lọ túbá, torí àwọn tó láyé tó ní Èkó wọ́n mú ẹ̀jẹ̀. Gbogbo bó ṣe lọ ń fọ ẹ̀jẹ̀ every 3 3 months ni àwọn dókítà ń sọ fún pé ẹ̀jẹ̀ ń dínkù. Kí ló lè máa mú ẹ̀jẹ̀ èèyàn láti máa fi dínkù tí ó bá sí pa àwọn ìyá wọn mú ẹ̀jẹ̀? Kó mu ọ̀ẹ́pítà jù bẹ́ẹ̀ lọ, ẹ̀jẹ̀ máa máa dínkù ni until tó bá lọ túbà. So tí ó bá fẹ́ kí Èkó kó òun, kó kó òun ní àkótán, kó kó ní àkórun tọmọtọmọ, kó kọ̀ ra dúró sí London bí tó ń gbé, tó sọ̀rọ̀ ẹ̀ di Papa Tusod, kó jókòó, kó má padà sí Èkó, kó jókòó, kó má padà sí Èkó. Ẹ̀yin tẹ́ bá mọ̀, kẹ́ sọ fún, torí ó máa máa gbẹ ní ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ máa máa dínkù sí ni. Ṣé wàá rí, ẹ̀yin tẹ́ mọ̀, kẹ́ kìlọ̀ fún, kẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ló ń kí pé eléyìí tó ti wá kúrò yìí, ẹ̀yin ó di ẹ̀yin gbẹ̀tì, òun ni kó máa gbé. Tó bá padà sí Èkó, tọ́nà ń bá ṣe tó padà sékòó, ọ̀rọ̀ party tí wọ́n fẹ́ ṣe, ọ̀rọ̀ APC tí wọ́n fẹ́ ṣe ní Èkó, kó fi àwọn ọmọ Èkó lọ́rùn lẹ̀, kí wọ́n yọ ẹni tí ó bá wù wọ́n as party chairman, torí ẹni tí ó ń gbé bọ̀ tó fẹ́ gbélé wọn lórí, ìyẹn Túndé Balógun, kò kí ń ṣe ọmọ Èkó. Torí mò ń kìlọ̀ fẹ́yìn ọmọ Èkó náà sìn, tó bá ń wù yín, tó bá ń wù yín, tí wọ́n bá gbé Túndé Balógun lé yín lórí bí wọ́n ṣe gbé Ìbíyẹmí Bello lé yín lórí ní LASU, èmi fi àkókò yìí sọ fún yín pé Túndé Balógun ò kì í ṣe ọmọ Èkó. Ìgbàláyé ni orúkọ bàbá ẹ̀. Òkèlá ní àárín Ọ̀fà ní Chief Ìgbàláyé ti wá. Ìyá tó dẹ̀ bí Túndé Balógun rèé, òun ni wọ́n ń pè ní Múdíà Ọ̀fìn ní agboolé Ìjàyè ní Òkè Àárín. Òun ni ìyá tó bí Túndé Balógun ni ó ń gbé. Ìyá Túndé Balógun wá ta aṣọ òfì ní Èkó ni. Àwọn ìyá ìyẹ́ ẹ̀ wọ́n wá ta aṣọ òfì ní Èkó. Àwọn ìyá ìyẹ́ ẹ̀, Ìjàyè ni wọ́n ti wá, Ìjàyè Kúnmí, agboolé Ìjàyè ní Òkè Àárín. Bàbá tó ní agboolé ọ̀hún, Adélànà Gbàngbóṣe ló ń jẹ́. Òun ló fún wọn ní àyè pé kí wọ́n máa dé sí agboolé yẹn tí wọ́n bá kó aṣọ òkè wá láti Òkè Àárín, láti Ìjàyè Kúnmí. Ó wá fún wọn ní àyè lágboolé pé kí wọ́n máa dé sí ibẹ̀. Ìdí tí bàbá Adélànà Gbàngbóṣe tó ṣe sọ agboolé yẹn ní agboolé Ìjàyè nìyẹn. Túndé Balógun ò fìbí kankan tọmọ wọn ní Èkó. Ẹ má jẹ́ kí wọ́n tún wá gbélé yín lórí as party chairman. Ọmọ Èkó pọ̀ rẹpẹtẹ o, ọmọ Èkó pọ̀ rẹpẹtẹ. Tó bá yẹ pé ìfẹ́ continue pẹ̀lú party yín, torí Ọlọ́run bá ti bá yín ṣe, Bọ́lá Tinubu ti lọ, àlọ́ lámilámi dẹ̀ ní tiẹ̀. Tọ́lọ́run bá bá ṣe, tó bá padà dé, tó padà, tí ẹ bá gbà kó impose Túndé Balógun lé yín lórí, torí Túndé Balógun ò kí ń ṣe ọmọ Èkó o. Bàbá tó bí Túndé Balógun ni wọ́n ń pè ní Chief Ìgbàláyé, ọmọ Òkè Lání ní Ọ̀fà. Ìyá ẹ̀dẹ̀ ni wọ́n ń pè ní Múdíà Ọ̀fìn ní agboolé Ìjàyè ní Òkè Àárín. Wọ́n máa ń kó aṣọ òkè wá tà ní. Bàbá Adélànà Gbàngbóṣe ló fún wọn ní ibẹ̀ yẹn kí wọ́n máa dé sí ibẹ̀ tí wọ́n fi ń ta aṣọ òkè. Bàbá yẹn dẹ̀ sọ ibẹ̀ ní agboolé Ìjàyè, torí Ìjàyè Kúnmí ni wọ́n ti ń kó aṣọ òkè wá. So Túndé Balógun ò fìbí kọ́kọ́ tọmọ yín ní Èkó. Tẹ́ bá gbà kí wọ́n tún impose ẹ̀ léyìn lórí bí wọ́n ṣe impose Ìbíyẹmí Bello léyìn lórí, tí wọ́n ń parọ́ fún yín pé ìyá tó bí Ìbíyẹmí Bello ọmọ Èkó ni, kò kí ń ṣe ọmọ Èkó, ọmọ Abraham ni láti Èkìtì. Ọmọ Abraham ni láti Èkìtì ni bàbá tó bí ìyá Ìbíyẹmí Bello ló ti wá. So ọmọ Èkìtì ni ìyá tó bí. Bàbá tó bí, ọmọ Ọ̀wọ̀ ni ní Oǹdó. Ẹ ti gọ, ẹ ti gọ eléyìí, wọ́n ti gbé léyìn lórí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo bí wọ́n ṣe máa ṣe, torí kò sí báyìí máa ṣe èbòlò tí ò ní run ìgbẹ́. So ẹni tó bá mọ ojú Bọ́lá Tinubu, kó sọ fún gbogbo fídíò tẹ́ ń circulate káàkiri pé ẹ ó ti dé, welcome.
Fídíò yẹn, irọ́ ni, àwọn old videos ni, kẹ́ lọ wò wọ́n dáadáa. So òun náà, kẹ́ sọ fún pé àwọn tó wà ń di ọ̀rọ̀ ẹ̀, wọn ò ní dákẹ́, torí ẹ̀jẹ̀ tó ń dín lójoojúmọ́, àwọn ìyá àwọn tó ní Èkó, tó ní ayé, àwọn ni wọ́n wà ń di ẹ̀. So kó lo blood tonic jù bẹ́ẹ̀ lọ, ẹ̀jẹ̀ máa máa dín ni, ẹ̀jẹ̀ máa ṣe kí ni, ẹ̀jẹ̀ á máa dín ni. So kó lọ túbá lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ti ṣẹ̀, látòrí Funsho Williams títí tó fi dórí Akeem Àjàsà àti tó ṣe lọ́wọ́lọ́wọ́, kó túbá, òun lọ́rọ̀ ẹ̀ fi máa níyànjú. Àìjẹ́ bẹ́ẹ̀, Èkó á kó tọmọtọmọ, Èkó á kó tẹbítara, Èkó á kó ní àkórun. Tí ò bá jáwọ́ lórí ọ̀rọ̀ Èkó, London tó wà yẹn, òun ló máa kú sí tọmọtọmọ.